Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún ọba aládé àlàáfíà. Ògo ni fún ẹ̀mí àwọn wòlíì. Ogun dẹ̀ fẹ́ ṣẹ́, Ọlọ́run fẹ́ ṣẹ́ ogun. Mo bẹ̀rẹ̀ wípé kí lógun tọ́lọ́run fẹ́ ṣẹ́? Olúwa náà fẹ́ ṣẹ́ ogun irúgbìn ogun nínú ayé àwọn tí wọ́n ń wò mí. Àwọn kan ti wà nínú irúgbìn ogun kan ti pẹ́. Ogun yẹn wọ́n jogún bá nílé bàbá wọn ni. Bí wọ́n ti jogún bá ogun yẹn, ogun yẹn ló ń bá wọn rìnrìn àjò. Kò síbi tí ò tí bá wọn rìnrìn àjò dé. Ogun yẹn ti bá àwọn kan rìnrìn àjò tí wọ́n ti wọ ibojì, tí wọ́n jẹ́ kí ògo jáde ńbẹ̀ torí pé irúgbìn ogun ìdílé wọn ni. Ẹ gbọ́ gbogbo ènìyàn, mo wí, bó o bá ṣàmì méje, irúgbìn ogun ṣó ti ń gbóhùn bàbá aláṣepé káàkiri báyìí o. Bàbá aláṣepé ti ń ṣẹ́ ogun irúgbìn lọ́wọ́lọ́wọ́. Irúgbìn ogun tó ti wọ̀ lára yẹn, Olúwa ti jáde. Olúwa ní ẹ̀mí promise and faith. Wọ́n máa gbé ọ jù lẹ̀ lóṣù mẹ́ta mẹ́ta. Iṣẹ́ rẹ ti dàrú, owó ara rẹ ó bú sẹ́kún, ó mọ nǹkan tó kú òkú mọ́. Ọlọ́run ti dé o. Irúgbìn ogun kan ló wà nínú ayé rẹ. Irúgbìn ogun èyí tó jogún bá lára ìyá àti bàbá rẹ. Irúgbìn ogun èyí tó jogún bá nínú ẹ̀jẹ̀. Irúgbìn ogun èyí táyé rẹ jogún bá, bó ti ṣàníyàn kó gbiná sọnù. Yes, Olúwa náà fẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà ní àlàáfíà. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ayé yín ń gba àlàáfíà lọ́wọ́lọ́wọ́ o. Ìwọ tí ayé rẹ ń gba àlàáfíà lórílẹ̀-èdè Nàìjíríà, máa ń ṣí ẹ̀ sí gbogbo àwọn tó fẹ́ kó ní àlàáfíà, kó fi àlàáfíà parí ọdún yìí. Àwọn tó fẹ́ kó fi àlàáfíà parí ọdún yìí, máa ń ṣí ẹ̀. Àwọn tó fẹ́ kó fi ẹ̀rín parí ọdún yìí, àwọn tí wọ́n máa ní ẹ̀rí. Máàlì ti kaba. Pé nọ́mbà bàbá sórí nọ́mbà yìí o, pé bàbá sórí nọ́mbà yìí: 08069118422. Bákan náà, tó o bá fẹ́ bá wa pàdé lórí Instagram, lọ sáàṣì Bàbá Aláṣepé. Tó o bá fẹ́ wà lórí YouTube, lọ sáàṣì Bàbá Aláṣepé. Tó o bá fẹ́ pàdé wa lórí Facebook báyìí, lọ sáàṣì Èmi Lẹ̀rí Kan. Tó o bá ti rí Èmi Lẹ̀rí Kan yẹn, ṣáà láìkì péjì yẹn, wàá pàdé wa. Ó ti rí àánú gbà.